Ṣé tuntun ti gbọ́ pé wọ́n tún ti lọ attack Kwara? Ṣé bá ṣe máa máa wòran ní tí Fúlàní dẹ̀ máa jẹ Kwara run? Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ káàárọ̀ ojíire tí ẹ̀ ń wo ètò mi. A kú dédé àsìkò, a kú bójọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá? Hey! Ó gbẹnu tán. À ń sọ fún àwọn èèyàn wípé Fúlàní fẹ́ dominate Kwara, wọ́n fi gbígbọ́ ṣe aláìgbọ́. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní tuntun ti lọ ṣe kíni, wọ́n tún ti lọ kógun jà wọ́n nílùú Kwara. À ń sọ wípé wọ́n fẹ́ sọ ìlú Kwara di Sambisa Forest ẹlẹ́ẹ̀kejì tó máa wà ní Nàìjíríà. Àwọn èèyàn ò dáhùn. Kó tó di wípé mo máa gbé fídíò wá kẹ́ wá gbọ́ bó ṣe lọ nílùú Kwara lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ kọ́kọ́ bá mi gbé ojú ayọ̀ sókè, kẹ́ bá mi wo fídíò tí mo fẹ́ ṣò yìí. Nígbà tí èèyàn ò tí ì rí 20 million sójú rí, tí Boko Haram ń demand fún 100 million, ẹjọ́ bó ló ti fẹ́ rí? Ṣé ẹni tí ò rí ₦10 million cash sí ojú rí wípé yes, this is ₦10 million cash ni, ó kí ó pé báyìí pé yes, cash together, ẹjọ́ ṣé òun ló fẹ́ rí 100 million kó sílẹ̀? Ṣé òun ló fẹ́ rí 100 million kó sílẹ̀? Ẹ̀yin màmá, fídíò tí màá ṣòfò fún wa máa tó bí mélòó kan. Màá dẹ̀ play títí Gumi, tí Gumi fi sọ fún wa. Ó ṣẹ̀ṣẹ̀ lọ grant interview ni o. Gumi ta lọ, ah yé, in fact, nǹkan ti ṣe wá Nàìjíríà. Ẹ̀yìn yẹ́yìn bàbá mi, Gumi taro kan wípé wà láhàámọ́ Donald Trump, Gumi ti jáde sọ̀rọ̀. Gumi tó jẹ́ pé gbà tí Donald Trump lọ ju bọ́ǹbù sí Nàìjíríà, Gumi gbéra, ó travel, wọ́n mú. Mo dé gbọ́ kíní yẹn wìnìwìnì. Mo sọ lórí program, mo ní wọ́n ti mú Gumi o, but ohun tá à ń gbọ́ ni wípé àwọn kan wọ́n gbìyànjú bó ṣe máa gbà sílẹ̀. Wọ́n ti fi Gumi sílẹ̀. Gumi ti bọ́ta wá sọ̀rọ̀. Ṣe rí àṣírí tó lágbára kan ó wà nínú Nàìjíríà yẹn tá à ti mọ̀ pẹ̀lú gbogbo ohun téèyàn ń gbọ́, because àwọn tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, à ń rí àwọn èèyàn fún wa l'update, à ń rí àwọn èèyàn já wa sí pé ẹ wá, ẹ má gọra yín, bó ṣe lọ bó ṣe lọ ni, bó ṣe jẹ́ bó ṣe jẹ́ ni, but a ò mọ how true is it. Ṣùgbọ́n at the end of the day, à ń rí sign ẹ̀ wípé à ó máa jọ gàtẹ́, kò máa jọ gàtẹ́, ó má dẹ̀ tí wọ́n fi ẹsẹ̀ méjèèjì tiro báyìí. Ohun táwọn èèyàn má dẹ̀ ń sọ yìí, ó mà ti ń rí bẹ́ẹ̀. Owó lọ́rọ̀ Nàìjíríà o. Wọ́n ti fi Gumi sílẹ̀ o. Gumi ti bọ́ta lọ grant interview o. Màá play ẹ̀ fún yín kẹ́ tún wá gbọ́ tí Gumi wá sọ. Gumi ò tiẹ̀ fi kò fi igbá kan bọ̀ kan nínú. Tẹ bá gbọ́ wípé sàápàtàrà làgbàlagbà ń sítọ́, bẹ́ẹ̀ ni Gumi ṣe sítọ́. Gumi sọ gbogbo ẹ̀ bó ṣe jẹ́, bí gbogbo àwọn Nigerian politicians pátápátá báwọn ṣe jọ mọ̀ nípa ọ̀rọ̀ Boko Haram ní Nàìjíríà. Ṣé kò shock yín? Àti DSS àti sójà tí wọ́n ń tan èmi àti yín, Gumi ti wá sọ̀rọ̀ bó ṣe jẹ́, báwọn ṣe jọ mọ̀ nípa Boko Haram Nàìjíríà, táwọn dẹ̀ jọ mọ ibi tó wà. Ó ní tó bá ń sọ wípé wọn ò mọ ibi tó wà yìí, ó ní kó tutù ẹ̀ dànù. Ó láwọn jọ mọ ibi táwọn wà ní. Kódà ohun tí gbogbo wa ò rí rí, tí a gbọ́ rí nípa Boko Haram, wàláì, Gumi sọ pẹ̀lú fàájì ló fi sọ. One minute, ẹ má bínú. Gumi wá tú gbogbo ẹ̀, àwọn nǹkan tó jẹ́ wípé àrírí lórí íńtánẹ́ẹ̀tì tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Boko Haram. Wàláì, Gumi ṣíṣọ lójú eégún sọ gbogbo ẹ̀. Ẹ̀yin èèyàn, Gumi sọ gbogbo ẹ̀. Máa play fídíò yẹn náà fún wa, gbogbo wa jọ gbọ́. Máa dẹ̀ play fídíò ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Kwara, báwọn ọmọ Kwara náà ṣe gbóhùn sókè, new attack nílùú Kwara. Máa play ẹ̀ fún wa. Máa dẹ̀ tún fún wa ní fídíò tẹni tó ṣẹ̀ṣẹ̀ kidnap tó ń demand fún 100 million.
Màá fún wa níyẹn náà. Tí fídíò yóò bá ti wá gùn jù, màá tún wá fún wa láwọn fídíò míì sí, kẹ́ ẹ lè mọ̀ wípé Nàìjíríà ti lọ, wọ́n Nàìjíríà ti lọ, kò sí kankan mọ́, ó ti lulẹ̀. Ó yá, ẹ jẹ́ kí n máa ṣe ní ṣókíṣókí ká lè tètè máa gbọ́. Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ẹni tó fẹ́ gba 100 million lọ́wọ́ ẹ̀. 100 million, 100 million ló dárúkọ. Ó yá, ẹ ní ṣókí náà ni.
Good morning, ladies and gentlemen, brothers and sisters. My name is Adegoke. I was on my way on Saturday, the 6th of March 2026, to Sokoto while I was apprehended on the way. And the ransom has been set at 100 million naira. Please, brothers and sisters, I'm begging and pleading that you guys should please help me so that I can leave this place alive. The people have granted me, they promised that as long as the ransom is paid, they will allow me to go. Please, I am begging, help me with whatever you can so that I can leave this place alive. Please, and if you want to reach out, you can reach out to my brother on 080 62 13 80, 080 6213 22889. Please, and get further information from him. I beg you all, please help me so that I can leave this place alive. Thank you.
Now, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, mímọ̀ bí ẹ ṣàkíyèsí kinní kan nínú fídíò yẹn. Ẹ wo báwọn Boko Haram ṣe ń rìn lọ rìn gbọ̀n nínú igbó. Ẹ wo ibi tó ti ṣe fídíò fún máa yẹn, ṣe é pé bẹ́ẹ̀ yẹn ti dàbí ìgboro, bí ìgbà táwọn èèyàn ń gbé bẹ́ẹ̀. Ibi tí wọ́n kọ́lé sí nínú igbó nìyẹn. Ẹ wo fídíò yẹn dáadáa, ẹ wo sign ilẹ̀ bẹ̀ yẹn. Ẹ rí wípé kì í ṣe inú igbó tó kàn déédéé sáré múyàn kan lọ tó lọ ṣe fídíò fún. Ibi tí wọ́n fi ṣe ilé tí Gumi wá padà sọ fún wa wípé gbogbo àwọn pátápátá àti gbogbo DSS àti gbogbo sójà, wípé everybody àwọn pátápátá làwọn mọ ibi táwọn people yìí wà, tó dẹ̀ ń sọ, tó dẹ̀ à ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀. Ẹ wo ẹnu lẹ́wọ́ ẹnu oko, ewu ajé lóde. Tẹ́ ẹ bá wo gbọ́, tẹ́ ẹ bá listen sí fídíò yẹn dáadáa, ẹ rí i pé bí ohun àwọn ìyàwó, ọmọ, àwọn nǹkan kan, wọ́n sọ̀rọ̀ l'underground nínú fídíò yẹn. Ẹ rí Boko Haram tó ń lọ tó ń bọ̀ nínú fídíò yẹn. Agboolé wọn gangan níbẹ̀ yẹn, agboolé tí wọ́n tẹ̀dó sí nínú Nàìjíríà, ibẹ̀ lẹ wò yẹn o. Ọmọ Yorùbá tàtà, ẹ jí, ẹ má sùn. Ọmọ Yorùbá tàtà, una still dey believe in one Nigeria? Believe in one Nigeria kò kú lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí o. Eléyìí ò ń ṣe pé believe in one Nigeria kó fi gímú ẹ báyìí, kó fi fọn fèrè, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ṣẹ́yìn náà ti rí báyìí sí wípé kò sí nǹkan kan tó ń jẹ́ one Nigeria? One Nigeria àti ìròyìn ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ fún yìí. Àwọn nǹkan burúkú burúkú tí mi ò fẹ́ fi gbà wá lásìkò nínú fídíò, òun ló ń jẹ́ one Nigeria. Nísìn báyìí sí, àwọn ẹbí máì wọ́n á ti sá eré ikú mọ́ àtún á ti bọ́ sí tòsí, wọ́n á ti sá kíjokíjo, ṣòkòtò á ti máa jábọ́ ní ìdí wọn. Àbí báwo lèèyàn ṣe máa ní ọmọkùnrin tó sígbọnlẹ̀ báyìí, tó máa wá ní pé kó lọ kú dànù sọ́wọ́ kidnapper? Ní last week, odidi ọba aládé ilẹ̀ Yíbò kan ni wọ́n pa, tí ọmọ ẹ̀dẹ̀ ti jẹ́ governor of that state rí. Bàbá ń bọ̀ láti ilé ìjọsìn, according to the history. Igwe tó nífọ̀ tó lè kọ́nà ni o, tọmọ ẹ ti ṣe governor rí nílùú wọn o. Ó ń bọ̀ láti ilé ìjọsìn ni wọ́n kidnap Igwe. Òkú ẹ̀ lọ padà lọ gbé jáde nínú igbó lẹ́yìn táwọn Boko Haram gba òbítíbitì yálà ìyá owó. Àwọn people yìí, wọ́n máa rìn nínú igbó láti alẹ́ di àárọ̀, ẹsẹ̀ ò ní ro wọ́n. Wọ́n ti mọ ibi tó máa gbà nínú igbó, wọ́n ti mọ ibi tó máa rìn sí, wọ́n ti mọ bó ṣe máa ṣe. Èmi àti yóò mọ̀ kankan o. Bẹ́ẹ̀ bá lẹ dàbọ̀ ẹ sójà sínú igbó, ẹ dá DSS sínú igbó, ṣé DSS lè rí inú igbó fún 12 hours? Ṣé DSS lè rí inú igbó fún 24 hours? Àwọn people yìí à ń rìn. Òun ló fi jẹ́ pé ẹ gbọ́ pé wọ́n kidnap èèyàn nìbàdàn, wọ́n lọ rí ẹni yẹn ní Katsina, wọ́n lọ rí ní kinní kan, wọ́n lọ rí ní kinní kan. Ẹbí ẹni yẹn léèrè pé ṣé wọ́n fi mọ́tò gbé débi tó gbé? A sọ fún yín pé àwọn òwò mọ́tò, a sọ fún yín pé àwọn òwò mọ́tò.
Ẹsẹ̀ làwọn fi rìn, ẹsẹ̀ yá ju mọ́tò lọ. Now, ẹ tún wá bá wa wo eléyìí. Ẹ wá jẹ́ ká tún gbọ́ situation report ìlú Ìlọrin lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yá, next one, ó yá, kí lẹ ló ṣẹlẹ̀?
Another fresh attack.
Ẹ.
Èkìtì local government, tí Nàìjíríà ò bá wá nǹkan ṣe sí, àbí Kwara lẹ́gbẹ̀ẹ́ ni. Nǹkan tó ń bẹ nínú Kwara State lọ́wọ́lọ́wọ́ yìí, ó máa affect gbogbo ilẹ̀ Yorùbá yìí.
Ẹ jọ, one minute, ẹ má bínú. Ó yá, ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Another fresh attack. Èkìtì local government, tí Nàìjíríà ò bá wá nǹkan ṣe sí, àbí Kwara lẹ́gbẹ̀ẹ́ ni. Nǹkan tó ń bẹ nínú Kwara State lọ́wọ́lọ́wọ́ yìí, ó máa affect gbogbo ilẹ̀ Yorùbá yìí. Ogun tí ń bẹ nínú ẹ̀yìn ìpele gbogbo inú gbogbo wa yìí pátápátápátá, tá a máa ń sọ pé kò sámọ̀tẹ́kùn, ẹnìkan ò ní wá, Àmọ̀tẹ́kùn ò ní sí, kíní kan ò ní sí. Wọn àgbà Àmọ̀tẹ́kùn ọ̀ nísìnyí, Miyetti Allah nìkan lẹ́ ń pariwo. Ẹ̀rẹ́ pè ní one Nigeria, so definitely irọ́ náà pé Nigeria. There is no land called Nigeria. It's a fraud, it's a fraud, it's a fraud. Fresh attack. A bá ti sọ kan tán, àní ti sọ tán, èmi máa tún ṣẹlẹ̀, èmi máa tún ṣẹlẹ̀. Àwọn tó tún ṣẹ̀ jí gbélé àná aláàánú yìí nísìnyí, àmọ́ ibi tó tún kó àwọn yẹn lọ báyìí. Kai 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 kai, and we are suffering and smiling.
Ẹ Ẹ
Ìyà ń jẹ wá, inú wa sì ń dùn. Ah, Nàìjíríà, kai.
A ti kó wọn lọ lánàá on the level.
Àmọ́ bí táwa mọ̀, gbogbo wa náà àá máa wúra wa náà ni. Ètí kálukú bá gbọ́ náà la gbọ́.
Ẹ mọ lánàá on the 11, àṣírí òtá sì sọ on the 10. Ọ̀rọ̀ Nàìjíríà ti gba kéèyàn má dẹ̀ wọ date bọ̀. Ẹ́ wọ́n ní one Nigeria is a scam. Àfàtọ̀ sọ̀rọ̀ pé one Nigeria is a scam. Ìgbà tá à ń pariwo Yorùbá Nation, àǹfà ìbọlẹ̀ wà, kí ló dé tẹ̀ support wa? Because mi gbọ́ pé ẹ bá wa pẹ̀lú àwọn tó pariwo Yorùbá Nation. But nísìnyí ti yín sì pé Nigeria is a scam. Nísìnyí tí Nigeria wá jẹ́ scam, kí wá ní solution ẹ fún wa? Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ṣì lọ ní believe in one Nigeria, bẹ́ẹ̀ yìí náà ṣe máa padà wá sọ níjọ́ ọjọ́ kan ní pé one Nigeria is a scam. Bí ojú títí yín náà ṣe máa là òun lélẹ̀. Ìgbà táwa ń sọ ọlá fẹ́ bàlù jẹ́, àwọn fẹnu gba nation, ó tiẹ̀ tó màmá ọba ńlá. Ah, màmá yẹn, ah, mi ì lè gbàgbé. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n bú wa nu Yorùbá Nation struggle, mi ò lè gbàgbé wọn. Àwọn nation orí afẹ́fẹ́, àwọn failing nation, kò sórúkọ tí wọ́n pè wá tán, kò sí èbú tí wọ́n bú wa tán. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, iyì àwọn kan ti ṣí, wọ́n ti mọ̀ wípé à kì í ṣe failed nation. Iyì àwọn kan ti ṣí, wọ́n ti mọ̀ pé à kì í ṣe nation orí afẹ́fẹ́. Iyì àwọn kan ti ṣí, wọ́n ti mọ̀ pé Nigeria is a scam, is a scam. Nigeria is a scam. Àwọn tí ibi Nàìjíríà kọlù báyìí, àwọn ni wọ́n mọ irú nǹkan tó kọlù àwọn. Ẹ̀yin náà wọ́n sí on the 11, wọ́n kó wọn lọ on the 11, wọ́n palẹ̀ mọ́ àwọn ẹni ẹlẹ́ni lọ nílùú Nàìjíríà. Àbí on the 11 ni, kì í ṣe on the 10, on the 11, on the 11. Ẹ má bínú jàre, sorry, ẹ má bínú. On the 11, wọ́n palẹ̀ mọ́ wọn lọ. Ẹ̀yin kan wá jókòó, ẹ wá máa ní Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà. Ẹ̀yin ìyá, tí ẹ bá rí nǹkan tí wọ́n tún ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ẹ bá rí àwọn àpò rẹsì, epo ọ̀sẹ̀ tó bá wọn fi epo sí lọ́tẹ̀ tí wọ́n tún fẹ́ máa pín fún wọn, àti tí ń tomato, àtijọ́ tó ti ń pín oúnjẹ ìbànújẹ́ fún wọn lu Nàìjíríà, wọn ò bá wọn fi epo pupa sí rí, wọ́n wá tún bá wọn fi epo pàrokò sí pé inú ìpọ́njú ló máa kú sí nínú Nàìjíríà. Gbogbo ẹni tó bá ti ṣe kíni, tó bá ti jáde lọ dìbò, inú ìpọ́njú. Gbogbo ẹni tó bá ti pariwo wọ́n Nàìjíríà, inú ìpọ́njú ló máa kú sí. Náà ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu bàbá Sheikh Gumi jàre, ká lè round up. Mi ìfẹ́ kí fídíò eégún pọ̀pọ̀. Ẹ bá mi ṣí, ẹ bá mi pín wọ̀n gbòòrò ayé. Ṣókí ṣókí ni mo fẹ́ ṣe. Ṣókí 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 lọ́bẹ̀ oge, ṣókí ẹ lọ́bẹ̀ oge, ṣókí ṣókí lọ́bẹ̀ oge. Ṣókí ni mo fẹ́ ṣe. Ẹ bá mi pín. Ṣé ti bá mi pín wọ̀n gbòòrò ayé dáadáa? Ṣé ti bá wa pín Ẹ comment, kẹ́ like. Now, next one, ó yá, ẹ gbọ́rọ̀ Gumi o.
A lot of people have seen you in clips and pictures with this terrorist where you know where they are. We've communicated with them. You've even as far as negotiating with them. So a lot of people believe that since you have this the knowledge about all this, is it that the government does not have the power or the equipment to know where these terrorists are to tackle insecurity?
The government knows every terrorist by name and by location. I don't go alone. I don't go to the terrorists alone. I call the police, I call the security, everybody. I will go to the emirs of that place. In fact, when we went to one terrorist, I went with, even with women with me.
Ṣẹgbọ́n tí bọ̀dá Gumi sọ.
Maybe you didn't see that because the camera was not concentrated on me. I don't go alone.
Ṣẹgbọ́n tí bọ̀dá Gumi sọ? Bọ̀dá Gumi ní gbogbo àwọn làwọn mọ ibi táwọn people wà. Wọ́n ní gbogbo àwọn pátápátá làwọn mọ ibi táwọn people wà. Wọ́n ní even ìgbà táwọn ń lọ, obìnrin máa ń tẹ̀lé àwọn lọ síbẹ̀ yẹn. Ṣé mi àti yín rí obìnrin rí nínú fídíò? Ṣé a rí obìnrin rí? Ṣàmọ̀ bóyá obìnrin ọmọ Yorùbá gan ni wọ́n ní kó tẹ̀lé Gumi débẹ̀? Ṣàmọ̀ bóyá obìnrin ọmọ Yíbò ni wọ́n ní kó tẹ̀lé Gumi débẹ̀? And Gumi will never lie. Gumi will never lie. That is the last thing tí Gumi máa bá yín ṣe, kó bá yín parọ́. Kò ní parọ́. Àdẹ túmọ̀ bóyá obìnrin tó tẹ̀lé lọ, bóyá ara wọn náà ni, àmọ́ kò sẹ́ni tó gbọ́ rí wípé obìnrin máa ń lọ sọ́dọ̀ àwọn Boko Haram yẹn. Gumi tàn mọ́lẹ̀ sí, ó ṣíṣọ lójú eégún. Ó lóbìnrin ń débẹ̀. Ó ní kì í ṣe òun nìkan lòun lọ, ó lóun àti obìnrin làwọn jọ máa ń débẹ̀. Ó ní the only thing kan ní wípé kámẹ́rà ò gbé obìnrin yẹn, àwọn ọkùnrin táwọn máa ń lọ síbẹ̀ ní kámẹ́rà máa ń gbé. Kẹ́ lè wo bó ṣe sọ yín sínú òkùnkùn tó, kẹ́ má bàa mọ bó ṣe ń lọ. Òun ló ṣe ń play àwọn game yẹn. Now, ó yẹ kí lè kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa, kí gbogbo wa jọ mọ̀ wípé tó bá sọ wípé nǹkan ti lọ, orílẹ̀-èdè location 9 ó ti lọ. Nàìjíríà ti forí ṣọpọ́n. Nàìjíríà ti ṣe, kí ni mo pè é? Nàìjíríà ti fi orí ṣọpọ́n. Tó bá wù yín, ẹ lọ dìbò. Tó bá wù yín, ẹ jòkó sílé yín. Àwọn táburú kàn, àwọn ni wọ́n mọ̀. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ kó ní Kwara ń sìn, àwọn ni wọ́n mọ ibi tí ara wọn kù sí tí wọn ò lè bá ẹnikẹ́ni sọ. Àti mọye tó máa tún ní kó gbé wá o, àti mọye èèyàn tó ti lọ sí o. Ìdí nì tí èmi àti yín tá a ṣe gbọ́dọ̀ jí, ká má sùn, nítorí èní kọ́, nítorí ọ̀la. Kí Ọlọ́run kó má jẹ́ kí aburú Nàìjíríà kàn wá. Kí Ọlọ́run kó má fi iná burúkú Nàìjíríà, kó má fi jó èmi àti yín. Ṣé 100,000 máa ń ṣọmọdé owó? Kí Boko Haram tiẹ̀ gba ₦10 million lọ́wọ́ èèyàn, ṣé owó kékeré ni? Kí Boko Haram gba 20 million lọ́wọ́ èèyàn, ṣé owó kékeré ni? Nigerian government dẹ̀ láwọn ò mọ ibi táwọn people yìí wà. Wọn ò mọ ibi tó wà. Ṣe báwọn sójà lọ fi wá wọn? Ṣe báwọn DSS lọ fi wá wọn? Kí ló dé tí wọn lọ kó gbogbo àwọn DSS àti sójà tó máa ń tẹ̀lé Gumi lọ síbẹ̀? Wọn ò ṣe lọ kó gbogbo àwọn DSS yẹn àtàwọn sójà yẹn àti irú obìnrin tí Gumi jẹ́wọ́ yìí wípé ó máa ń tẹ̀lé òun lọ síbẹ̀ yìí, kí wọ́n lọ kó gbogbo wọn pé yá, èyí ti lọ bẹ̀rẹ̀, ẹ mọ bí táwọn people wà, ó yẹ nìṣó bẹ̀, à ń wá àwọn people yìí ká lè fòpin sí ìtẹ̀jẹ̀sílẹ̀ tó lọ. Nigeria government ò ṣe bẹ́ẹ̀ o. Donald Trump dé, à, ó má dùn mí o, ó má dùn mí o. Donald Trump tí ó bá ṣiṣẹ́ bí iṣẹ́ fún wa, kò dẹ̀ ní nice o. Donald Trump dé, ó ju àkàrà gbogbogbò àgbárígbábọ̀. Kí ló padà bí? Ẹ mọ iye mi tó ti sọnù láfítà tí Donald Trump lọ attack ibẹ̀ yẹn. Tínú mi dùn pa ti rí messiah tó máa gbà wá, but mi tí believe náà ṣá pé kì í ṣe messiah tó máa gbà wá lọ́wọ́ wọn. Mo sì ní believe pé messiah wà ní ṣá. A tún gbọ́ pé àwọn ọmọ ogun Amẹ́ríkà, kí tẹ́ ṣe pa gbọ́, fídíò gbé, everything gbé, newspaper gbé wípé àwọn ọmọ ogun Amẹ́ríkà wọ́n ti ya wọlé sílùú Nàìjíríà. Tí newspaper tí gbogbo ẹ ti gbé sí, ó mà ti lé ní 2 weeks, ó mà ti lé 3 weeks. Ibo ni wọ́n wà? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tà tí máa gbọ́ wípé Wọ́n ti ṣe gudugudu méjì yàyà mẹ́fà, tó jẹ́ wípé gudugudu táwa gbọ́ nísìnyí pé kidnapper ń kidnap, Boko Haram ń pa àwọn èèyàn, wọ́n demand fún òbítíbitì owó again. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé tó sọ wá sínú òkùnkùn nílùú Nàìjíríà tí àwa náà dẹ̀ ń wòran, tá dẹ̀ ń gọra wa? Ẹ́ kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gbogbo náà? Because game tó wà nílẹ̀ kò fẹ́ yé èèyàn mọ́, kò fẹ́ ṣe kí ni mo pè é, kò fẹ́ yé èèyàn mọ́. Ó ti tojú súyàn, ó ti ojú súyàn, kò yé èèyàn mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jí, ẹ má sùn. Kí ló ṣẹlẹ̀? Ibo là ń lọ? Ṣé bá ṣe máa lajú lẹ́ni tó máa máa demand 400 million, 50 million, 200 million, 500 million lọ́wọ́ àwọn ẹni tó jẹ́ pé abẹ́lọ́ ni wọ́n, àwọn ẹni ẹlẹ́ni tó jẹ́ pé àwọn gọ́ṣì nílò àánú, tó dẹ̀ sọ pé kó máa lọ mówó wá, kó máa lọ mówó wá? Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Adéjì bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ bá mi subscribe, ẹ like, kẹ́ dẹ̀ bá wa share. Ẹ ṣeun.